Hello, baby, yo. How do you do? Show my family, oh, yeah, me see. I don't mind. Why shall I shy? Show my family, yeah, me see.
Atembela Hall, tukienda kufurahi ili mradi iwe raha tu.
You want it? Well, don't need to know.
Pia pamoja na mfalme wa siku ya leo wakiwa wanaingia. Tusimame tafadhali tuweze kuwapokea.
Jọ̀wọ́ má lọ sá, má lọ sá. If you no get money, Ọlọ́run mo máa san, mo máa san. Ijó dijó pakuru mọ́, the wicked producer like mọ́. Tiwa ti dé òfrokodo mọ́, bèbè dí alájà òun gbóná. Bóyá máa ṣe rí o, pékélé máa ṣe rí o. Mú mi ní bèbè dí o, bèdí o, bèdí o. Óyá máa ṣe rí o,